Mi kọ̀ ẹrù yín rè.
Yàtọ̀lú.
Àtòrí kan ṣe kan lélẹ́dùmarè.
Mo wá dúró. Ṣé o rí ibi tí mo sùn? Mi ì lè lọ léèyàn. Wọ́n fi lọ̀ mí kí n dúró ń bẹ̀ rárá. Àjẹsífù lẹ bá lọ. Ah! Ẹ̀yin abiyamọ ẹ̀ ń wò mí ni.
Ọlọ́run mọ́mọ́ jẹ́ kábíyamọ fún ọkọ ọmọ. Ní àdúrú wàhálà tí ìyá ọmọ yìí ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó kú dẹ̀dẹ̀ tí ó jáde ní ìwé. Kí ló ṣàkí?
Òṣì dáradára òṣì. Ṣé Akin Akin kí ni yeyeyeyeyeye ẹgbẹ́ Akin orí burúkú èwo la kẹ́ ẹ ti ń kú? Àtòkú tó kú, àtòkú tó kú, àtòkú tó kú ẹ̀ lọ́nà ọ̀run kò ní jí mọ́ láyéláyé. Òṣì ráta mọ́ra ayọ̀. Ìwọ ọmọ yìí sọ ọlọ́rọ̀ ọ̀gbọ́n ṣé nǹkan tí mo sọ fún ọ ní gbogbo ìgbà tó ń yọ? Mo ní gbọ́dọ̀ rí ọ lẹ́yìn ọkùnrin mọ́, kò tí ì kú, ẹni tó bá tún fi òtò kú.
Benefit.
Àwọn guys yẹn ń kọ́?
Wọ́n ti gba ẹgbẹ́ pé nǹkan wọ́ọ̀ṣì lọ́lẹ́kan yẹn kí wọ́n ṣùgbọ́n tó dé nígbà mo fún wọn sí.
Kí ló ń sọ fún mi lẹ́nu yìí sí nítorí Ọlọ́run? Sọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu iṣá. Ó yá wèrè ni. Ó sọ fún ṣé mi ò sọ target ta ní bíbá ẹ̀ fún ẹni? Kí ló ń bá mi sọ ń sìn? Aláyé jẹ́ kí n já ẹ tán. A máa make sure pé a meet up target yẹn lénìí. Ṣé bí route ni bọ̀bọ́ yẹn máa ń gbà?
Lọ́jọ́ ọjọ́ kan bínibíni á bí ọ́.
Who be this? Who benefit be this?
Benefit. Ọmọ, dem don drop benefit.
Ah, ọmọ. Benefit. Benefit.
Ah.
Benefit. Ah, ọmọ.
Nice, ajé.
Benefit. Ọwọ́ inside this campus o. Dem don benefit.
Four.
Benefit.
Ọmọ tuntun.
Ah, ọmọ. Ẹni pogun o, ẹni pogun ní campus.
Ah, ọmọ ọmọ ẹ̀kọ́ náà wà first.
Ah, benefit. Ah, benefit.
Benefit.
Ah.
Ah, fuck.
Boss.
Ọmọ.
Ah, ọmọ ìyá inú campus yìí, à ń kọ́ wọn, à ń sí wọn.
Of four people, ẹ kò má lè text mi ní message pé happy birthday, kò má lè wish mi happy birthday. Ẹ ó ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ ń sìn, wọ́n fẹ́ bí ẹ kó tó kó ọpẹ́ mi kó ṣe ló má bínú, ṣé kò tó kù?
Kí ló dé tó ń ṣe báyìí? Ó tó kò bínú lóòótọ́, but ìwọ náà máa kàn sí lónìí.
Ọkọ sọ̀rọ̀ sọ̀rọ̀ pé ẹ ṣé òun fún mi ní gift mi ni àbí ṣé àkókò fún mi tí ń dúró dè mí.
Akin, báàgì Akin rèé nà, ó gbé wá sí ọ̀dọ̀ mi. Ọlọ́run má jẹ́ má tètè. Ó láyé ẹ̀ má kò sí nǹkan báyìí mọ́, Akin tèmi ní ìbàyìí, Ọlọ́run má jẹ́, God forbid. Má ẹ̀ fà.
Lẹ́wà, wọ́n sọ bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀. Wọ́n ní ṣe ló ń wẹ kó mú ṣọ́ọ̀bù mi. Ó ti ẹ̀jẹ̀ káwọn kọ́sítọ́mù òdúró láàárọ̀ kùtùkùtù. Ẹ dúró ná, ẹ gbà mí. Torí pé lórí burúkú àfẹ́sọ́nà kú fọ́mọ òsì yìí. Ọmọ aládàáradá yìí ló fẹ́ bà gbogbo ayé ṣọ́ọ̀bù tèmi jẹ́. Ẹ àná tí mo fi ọ́ ṣọ́ọ̀bù náà, bó ṣe sunkún, bó ṣe sunkún egbére, ẹkún wèrè, ẹkún rádaràdà orí burúkú tó ń sun, tó fi ẹkún egbére wèrè rẹ tó fi lé gbogbo kọ́sítọ́mà dànù fún mi. Tí mo sì sọ fún ọmọ ètò ọ̀gbọ́n, ó fi orí burúkú ẹ̀kọ́ bá mi láàárọ̀ kùtùkùtù. Ṣé bí mo sọ fún ọ láti yẹjọ ó gbọ́ tó náà gbọ́? Ó yá, bí mo ṣe ń wọ̀ kó ní burúkú ẹ̀ gbọ̀nà ní kó lọ mọ̀ sọkún egbére rẹ gbọ́, kó forí sọlẹ̀, kó kú òkú dànù ni, kó tiẹ̀ kú dànù gan, kó dáadáa kó wájú rẹ̀. Kí ló dé? Èèyàn bímọ, mo bímọ ni ọmọ wọn burúkú, ọmọ wọn kò mọ sí wọn lé ní ìgbẹ́ náà láàárọ̀ kùtùkùtù. Kò ní yọ, kò ní jà gangan. Etí wá ní gan náà ní tí wọ́n máa ṣe fún mi, ní tó ṣe fún mi, àwọn ọ̀dà.
Lord is great. Thank you, Jesus.
Excuse me, sir. Pastor kan ni mò ń béèrè ní àdúgbò yìí, but mi mọ actual place tí pastor yẹn ń gbé ní area yìí.
Pastor méjì ní àdúgbò yìí. Okay, sir. Pastor Kẹ̀hìn, which is me.
Oh, that's good, sir.
Yeah.
That's good.
Yeah.
Ẹ kújọ́ mẹ́ta, sir.
Yeah, well.
Pastor, nípa message tẹ fún ọ̀rẹ́ mi last week, pastor, ó ṣe o. Pastor, You are say thank you, Father, thank you, Jesus.
Yeah?
My friend is dead. Ọ̀rẹ́ mi ti kú.
Jesus! What?
Ìjọ yẹn jíṣẹ́ fún pé kó má jáde, but I don't know, ọ̀rẹ́ mi kàn jáde ni.
Tí a ní kó má jáde ní Thursday.
Bẹ́ẹ̀ ni sà.
Oh God. But ṣẹ́rí ẹ̀yin àwa ọmọ ẹ̀dá ènìyàn, a máa ń kó ọ̀rọ̀ Ọlọ́run dànù. Ṣé get me? Mínísítà ni àwa kọ̀, Ọlọ́run kọ̀ mínísítà sí àwa ni, àwa kọ̀ jíṣẹ́ tí Elédùmarè rán wa ni, àwa ẹ̀dá la máa mú kó ṣẹ. Ẹ get me? Oh sorry, oh, it's a pity.
Pastor, tí mo fi ní kí n fi tó yín létí nìyẹn, that is why tí mo fi ń wá yín. Then and second, ẹ jọ̀ọ́ pastor, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè jẹ́ ká jọ lọ rí mọ́mí ẹ, please?
Brother, sir, a lè dúró dé la máa sọ, ẹ máa bọ̀ nínú ọ́fíìsì, ẹ jẹ́ ká lọ sọ. Thank you, sir. Lord is good to me.
Wọ́n boy. Ó lè ṣe nǹkan tó tó yìí. Ah! Níwájú mi tó dẹ̀ mọ́ mi. Ó dẹ̀ mọ́ mi. You are mad. Why you drop it?
Number one, mo sọ fún yín gbogbo effort mi lórí Akin tẹ́ni kí n fà sínú ẹgbẹ́. Kò sí nǹkan tí mi ò dánwò, kò sí gbogbo pátí mi ò sálé lórí. But at the end of the day, mo realize pé Akin ṣe ẹni tí mo lè fà á lẹ̀ torí pé ọmọ yẹn ẹni tó nice mi ni. Àwọn jẹ́ nǹkan tó dùn mí. Gba ti benefit lọ drop ọmọ yẹn.
Better! Wàá gbà yìí. Lẹ́nu ẹsẹ̀ mi, ó fọ́nbù tí mo dẹ̀ sọ fún ẹ páyé gé ló ní bàtà wàhálà. Sọ́gọ́ ló ní wàhálà o. Òun ọ̀nà ẹ lọ́jọ́ sí kó má wọ bàtà wàhálà. Aláyé ikú portable pencil ni mí.
Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn. Bóun àṣẹ̀dá àṣẹrú dọ́mọ. Bẹ́ẹ̀ni. Báwọn adáni wáyé abomi paná. Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn.
Ẹ ra gbẹ́sẹ̀ nígbà.
Àwọn wo ló ń wò mí?
Àwọn ọ̀rẹ́ bọ̀dá.
Ẹ máa wọlé wọn. Ẹ máa wọlé wọn.
Ẹ ọ̀rẹ́ bọ̀dá bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́ mà. Èyí ni mà.
Ṣé Dáre àbí?
Bẹ́ẹ̀ ni mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, Dáre.
Yes ma.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe ìwọ àti kejì ẹ? Ẹ tí ẹ bẹ̀ mí wò rárá. Ṣé kò sí?
Grandma, ẹ má bínú. Ó ní àwọn kan tèmi náà ń ṣe tó ẹ̀ lè fi rí mi. Ẹ má bínú, grandma.
Jọ, Akin kọ́?
Ó wà mà.
Kò lè ṣe kó má pè mí lójúmọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta ní ìrí pé.
Mọ́mì, ó tẹ̀ mú pásítọ̀ wá sọ́dọ̀ yín bíbá, wọ́n tẹ̀lé mi dé bíbá yìí. So wọ́n ní ọ̀rọ̀ kan tó fẹ́ bá yín sọ, grandma. Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣẹ́rí mà, Olúwa wà pẹ̀lú wa mà. Olúwa máa ń mú olódodo lọ síwájú ọjọ́ ìbí. You see, ṣẹ́rí brother Akin, wọ́n gbìyànjú gidi gan nínú ayé. Ṣùgbọ́n Ọlọ́run ní pé àkókò tó, Ọlọ́run pè wọ́n sọ́dọ̀. Brother Akin ti kú.
Pásítọ̀.
Ma, mo wà lẹ́gbẹ̀ẹ́ yín bí náà, mo wà lẹ́gbẹ̀ẹ́ yín bí wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Mi ò.
Mọ́mì, ẹ máa ṣe Hello ma.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́.
Hello. Ẹ ṣe sùúrù mà. Ṣe rí Olúwa ló fún mi, Olúwa ló
Lọ́gbọ́n mi wà náà, lọ́gbọ́n mi wà water.
Please, can you get me water, please? Hello, hello ma, hello ma, hello ma. Ẹ take it easy ma.
Ìṣe ṣẹ́rí ẹ bá mi get omi. Ẹ ló mà.
Ó yẹ ẹ̀nà tó sọ pé tẹ́lẹ̀ ìwọ ìyá ẹ̀. Àwa ó bí àwa sínú ẹ̀ Nàìjíríà.
Dá sí bíjà rẹ̀.
Ìwọ, I tell you, wetin I tell you? Yálà yẹn ló ń kí lọ́wọ́, I tell you now. Anywhere, kò mọ̀ fún màmá ẹ̀ lójú rẹ̀. Lẹ́wà. Babe, ibi báyìí ló wà. Kí ló ṣe ẹ́?
Jọládé, kò sí nǹkan méjì tí mo rò ju ikú Akin.
Ọ̀rẹ́ mi, tó bá ní kó máa rò láti ní títí dọ̀la, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ kinní kan mo fẹ́ kó yí ẹ. Ó kàn máa fi dá àìsàn sí rẹ lára ni. Ẹ́ bọ́dá kí n gan níbi tó wà gan, everybody mọ̀ pé yes, ó ti mọ̀nà wọn, àwọn gan mọ̀ pé ó ti mọ̀nà àwọn tó. Mo bẹ̀ nítorí Ọlọ́run gbé kúrò lọ́kàn. Ẹ́ ọ̀rẹ́ mi, please. Ẹ́ òun ló tún ti ń sunkún yìí sí ẹ. Pẹ̀lẹ́ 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 ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́.
Kò sí kúrò ní oṣù kan mo dúpẹ́.
Anyway, ọ̀rẹ́, how far now? Báwo ni preparation research ta fẹ́ lọ ṣe?
Research? Ah, me, I'm not going.
Why?
Mi ò lọ. Ọkàn mi ò lọ.
Òun ò lè bá mi sọ yẹn. O ò ní ṣe kí ni? Àjọ ń lọ ni ọ̀rẹ́. Àjọ máa lọ ni. Ó ní láti gbé kíní kúrò lára. Tó bá dúró sílé ìgàn yẹn gbọ́dọ̀ máa fi ṣòro nípa ara ẹ̀. But tó bá lọ síbi tá à ń sọ yìí, ó ti máa tiẹ̀ gbàgbé pé nǹkan báyìí tiẹ̀ ever ṣẹlẹ̀ sí ẹ. Please, gbé kúrò lọ́kàn, mo bẹ̀ ẹ́ ni. We are going there. We are going to.
Ṣé nọ́mbà ẹ̀ ò lọ ni? Ah, wo nǹkan tó máa ń sọ èmi lọ́rọ̀ òwò àtijọ́ ládé nìyẹn o. Mi bá ti máa lọ kí n máa tẹ̀lé àwọn tọ́pẹ́ lọ.
Ah, ẹ̀yin babes. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, mo ti mọ̀ pé tí máa bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n ní láti lọ sí báǹkì, èyí náà ṣáà mọ̀ bí gbogbo cashless policy and stuff. Mo lọ tò sí báǹkì láti ẹ̀ẹ̀kan kí n lè gba owó torí mo fẹ́ ká délùú yẹn kí n lọ wà stranded. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ilẹ̀ tí ò tójú ẹni ṣú, a kì í mọ̀ òkùnkùn ẹ̀rín o. Ìlú tá à ń lọ tá à mọ bọ́nà bẹ́ẹ̀ ṣe rí, ẹ jẹ́ àfọ̀sán rìn ká lè tètè débẹ̀.
Ẹ má bínú, ẹ wò ó, jẹ́ kí n náà sáré lọ change kí n gbẹ́rù wá kàn yín lára ń sìn. Mo ń bọ̀.
Ṣé ẹ máa pẹ́ o? Lẹ́wà, mo ti fẹ́ sáré lọ síbi tí mo sọ fún ẹ yẹn.
Ó kejì.
Ọ̀rẹ́, mo fọlọ́run sìn yín.
All right, take care. Bye.
Mo bá ti máa lọ, ọkọ tó máa ń sún mi nìyẹn láì ṣe pé yóò lówó.
Arábìnrin dúró bẹ́ẹ̀, kí ló wá ṣe nínú ìlú wa?
Àwa náà ni àti kejì lọ́jọ́ wá nílùú yìí.
Sọ́mọ̀ pé à ń sọ̀rọ̀ lọ́wọ́ nínú ìlú Èjìgbé mi ni. Ọfẹ́ gbàbọ̀dé fún wa. Tóbìnrin bá fojú du oòrùn yóò gbé. Ìràn ọ̀lọ́. Wọnú ilé mi, èmi ni mo ní. Oòrùn gbọ́dọ̀ pọ̀.
Àìrájẹ tó gbogbo ọbẹ̀ ya sí nípa lónìí. Ẹ jáde o, ẹ jáde, òrùn gbé yín nìyẹn. Adìẹ ti ní gan o. Ó yẹ kí òrùn gbádùn. Tí òrùn bá gbé wọn ò lè ṣépè, òrùn ló gbé.
Lọ́dẹ̀ òrùn mú ọ.
Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn. Bóun àṣẹ̀dá àṣẹrú dọ́mọ. Bẹ́ẹ̀ni. Báwọn adáni wáyé abomi paná. Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn.